Á dáa fún yín, ọkàn yín á balẹ̀. Ẹ jọ̀ọ́, ní kíákíá, ọmọ mi kan nínú ẹ̀mí ló ń wá girlfriend tó fẹ́ fẹ́, ó ń wáyàwó, ká kú sọ bẹ́ẹ̀, ká là á mọ́lẹ̀. Ṣùgbọ́n ẹ gbọ́ ìkìlọ̀ yìí, wọ́n ti disappoint ẹ̀, wọ́n ti serve ẹ̀ ní breakfast lẹ́ẹ̀mẹ́ta, odidi ẹ̀mẹ́ta. Bẹ́ẹ̀ ni wọ́n ti ẹ̀ tún serve ẹ̀ ní dinner mọ́. Ó dẹ̀ ti ó ti ó ti ó ti sú, ṣó ti yé yín bẹ́yẹn? Ó dẹ̀ ti decide pé òun ò fẹ́ ọmọ láti ṣọ́ọ̀ṣì mọ́, nítorí gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó serve ẹ̀ ní dinner, àwọn church girl ni, àwọn so called born again girls wọ́n ń pera wọn ní born again, born again káàkiri yẹn. Ó ní kan tiẹ̀ wà tí pásítọ̀ kan tó introduce sóhun, wípé òun ò tiẹ̀ mọ̀ pé àṣẹ pásítọ̀ yẹn gan ńlá, àṣẹ pásítọ̀ ńlá ọmọ yẹn. Ó dẹ̀ introduce ẹ̀ sí pé òun lè fẹ́ níyàwó. Ẹ jọ̀ọ́, ó ti sú ọmọ yẹn. Èmi ni mo wá, èmi ni mo kún láyà, ṣó ti yé yín bẹ́yẹn? Èmi ni mo tì í gbọ́ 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 pé kó má worry. Èmi bàbá rẹ̀ nínú Olúwa, Wòlíì Pàṣọ, also known as Doctor gbogbo nìṣe atúrọ̀ tàbí èpùrọ́, ṣó ti yé yín bẹ́yẹn? Instead tẹ́ ẹ máa fi máa lọ ṣe matchmaking, tẹ́ ẹ máa máa wáyàwó lọ sọ́kọ lọ sí Ṣílò, ẹ máa bọ̀ níbí, ṣó ti yé yín bẹ́yẹn? Ẹ máa bọ̀ níbí, ẹ má wulẹ̀ lọ sọ́dọ̀ lẹ́gẹ́mì àmì mọ́. Ibí yìí ni kẹ́ ẹ máa bọ̀. Gbogbo ẹ̀yin tí relationship ti go wrong fún, gbogbo ẹ̀yin tó ti serve ní dinner, tó ti serve ní lunch, tó serve yín ní yogurt lé lórí, ṣó ti yé bẹ́ẹ̀, tó serve ní burger, gbogbo yín ẹ máa bọ̀ lọ́dọ̀ mi. Màá matchmake yín báyìí, tògùn tògùn la máa fi matchmake. So ọmọ mi yẹn ti decide báyìí, ó lóun ò fẹ́ church girl mọ́, ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? Ó lóun ò fẹ́ church girl mọ́, òun ò fẹ́ born again mọ́, ó lólóṣó lòun fẹ́. So kí n bá òun wó lóṣó. Mo dẹ̀ ti pe Mandy títí títí, olórí àwọn olóṣó kò gbé call mi. Mo ṣe ní jẹ́ n kúkú ṣe public announcement. But tó o bá jólóṣó, tó bá fẹ́ apply, òótọ́ ni mò ń sọ fún ẹ, kì í ṣeré, ó lè dàbí àwàdà, kì í ṣàwàdà. Tó o bá ó ní olóṣó yẹn ló pé òun, kóun kúkú mọ̀ pé olóṣó lòun fẹ́ ju kóun lọ fọ́mọ ìjọ tó máa máa dà òun ríboríbo, ṣòun báṣubàṣu, tó máa máa fóun ní breakfast, owó òun náà ló máa fi ra breakfast fóun, òró owó náà ló máa tún fi ra dinner tó máa serve òun. Òun ò ṣe yẹn mọ́. Wípé ẹ jọ̀ọ́, olóṣó proper, tó lóṣó gan gidigidi, tó lóṣó ẹ burú, ẹ̀hẹ́n, serial olóṣó tó wà ní Empire, ẹ jọ̀ọ́, ó lóun ò fọmọ Empire. Bẹ́ẹ̀ ni, ọmọ Empire ní Ojú Ẹlẹ́gba. Ó dẹ̀ lèmi náà dẹ̀ advice ẹ̀ pé kó má lọ sí Allen Avenue níkẹjà o. Ẹ jọ̀ọ́, ìwọ tó bá mọ̀ pé Lẹ́kì ló wà, Lẹ́kì phase 1, Lẹ́kì phase 2, wọnú Àjà, tó ń ṣolóṣó níbẹ̀, apply. United States lọmọ mi yẹn wà, ṣé ti yé yín? Cleveland ló wà níbẹ̀ ní United States, ṣé ti yé yín bẹ́yẹn? Councillor dẹ̀ ní níbẹ̀, ní ìkan nínú àwọn local government tí wọ́n níbẹ̀ yẹn. So ó dẹ̀ fẹ́ wálé wá fẹ́yàwó. Virgin ló ń wá tẹ́lẹ̀, ṣùgbọ́n ó ti wà disappointed already. Ṣọ́ọ̀ṣì náà lọ́n ti èèyàn odidi èèyàn mẹ́ta ló ti serve ẹ̀ ní breakfast. Ẹ jọ̀ọ́, tó bá ti mọ̀ pé oní certificate yẹ lọ́wọ́ ẹ, tí resume ẹ, ìyẹn CV ẹ dẹ̀ gbé e, tó mọ̀ pé proper olóṣó ni ẹ, tó dẹ̀ lẹ́ experience dáadáa, apply. Ṣó ti yẹ? Apply, kó o pè mí. Màá fi nọ́mbà mi, ògbọ́n nọ́mbà mi náà máa máa scroll lórí ibẹ̀ yẹn báyìí, kó o pè mí. Ọmọ mi ní USA ló wà, citizen dẹ̀ ni, kì í ṣe jápa, kò wá school níbí. Ṣó ti yé yín bẹ́yẹn? Kì í ṣe school ló, kò dẹ̀ ṣe green card ló wà lọ́wọ́ ẹ̀, citizen ní, pálí gidi, blue pálí ló wà lọ́wọ́ rẹ̀. Ṣó ti yé ẹ bẹ́yẹn? Tó o bá ti nífẹ̀ẹ́ sí, kàn sí èmi bàbá yín nínú Olúwa, tàbí kó o wá sí headquarter mi ní Ìkòròdú lóríta Fọ́gò. Tó o bá ti ní òun béèrè bàbá wọn nínú Olúwa, Wòlíì Pàṣọ, bàbá Yínká TNT, official bàbá Yínká TNT nínú Olúwa, bàbá Tinubu nínú Olúwa, bàbá Sanwó-Olú, bàbá Dangote, bàbá Ọ̀tẹ́dọ́lá, bàbá Adénúgà, bàbá gbogbo àwọn olóríire ni mò ń ṣe. Mi ò ń ṣe bàbá olù, mi ò ń ṣe bàbá bàbúùn. Ọmọ kan tó ń pera ẹ̀ ní bàbúùn tó lóun wà ní zoo, àwa ò sí ní zoo. Ṣó ti yé yín báyìí? Á dáa fún yín, ọkàn yín á balẹ̀. Wòlíì Pàṣọ lórúkọ mi. Àwọn Sàzú Màláìkà náà wà níbí, àtàwọn ọmọ màláìkà tán wá ṣe IT. Ìkànnù wọn mo tiẹ̀ fẹ́ fọ́mọ yẹn tẹ́lẹ̀, ṣùgbọ́n lóun ò fẹ́ màláìkà. Ẹ olóṣó lóṣó lòun fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ tètè kàn sí mi, á dára fún yín, ọkàn yín á balẹ̀. Ẹ jẹ́ kí èmi náà máa fi léyìí ṣe lọ, máa gbowó o. Ẹ̀hẹ́, tó bá ti like ẹ, wàá san ìdá mẹ́wàá. In fact, ìkan náà àwọn ọmọ olóṣó tó máa ń san ìdá mẹ́wàá nínú ṣọ́ọ̀ṣì mi yẹn gan ni mo fẹ́ fún un, ṣùgbọ́n mi ò rọ́mọ yẹn mọ́. Bóyá ó ti lọ, ó ti kúrò lÉkòó ni, ó ti lọ Badagry, tún lọ máa ṣe olóṣó, ti change location. Ṣó ti yẹ? Ìwọ tó o bá mọ̀ wípé o ready àti máa san tithe lọ́dọ̀ mi, ìwọ ni màá fún ọmọ yẹn kí n lè jèrè ẹ kalẹ̀. Ẹ màá máa retí ìpè yín. Dára fún yín.